Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ire àyọkúrò ibi àjíǹdẹ̀ra á túbọ̀ máa jẹ yín.
Àmín Ọlọ́run.
Ọ̀rẹ́ wa kan tí mo gbádùn láti máa pè ní ọ̀kan pópókì ìnàjú ẹkùn tí dẹ́rù bọdẹ, ìyẹn ní Koiki Media. Àwọn náà wà ní àgbà. Bí o mọ̀ bóyá ẹ ní ìbéèrè tí ẹ fẹ́ bí bàbá nínú ìpàdé yìí. Ìnàjú ẹkùn tí dẹ́rù bọdẹ ní London, Koiki Media.
Máa pass for now. Ẹ ṣé gan sir.
Kò burú, ẹ ṣeun, ẹ ṣeun. Bàbá wa, àwọn èèyàn máa ní àǹfààní àti béèrè béèrè lọ́wọ́ ẹ, ṣùgbọ́n à ń gbọ́ kùnkùnkùnkùn pé ẹ̀ ń bọ̀ ní Amẹ́ríkà. Ṣé òótọ́ ni kùnkùnkùnkùn tí à ń gbọ́ yìí? A fẹ́ kí ẹ ṣí aṣọ lójú eégún o.
Ẹ ṣe. Nígbà tí a sì ń múra gángangan sí ọ̀rọ̀ mo apply fún visa, wọ́n wá ní, "Ah, bàbá, a lè fún ẹ ní visa mìíràn, a ti fún ẹ ní visa kan, ó jẹ́ green card. Green card yín kọ́?" Mo ní mi ò mọ ibi tó wà. Ah, wọ́n á ní, "Bàbá, ẹ lọ wá o. Tẹ́ ẹ bá wá, kẹ́ padà wá, ẹ ní ìdí application fún visa àá fún ẹ. Tẹ́ ẹ bá ti mú wá, àá bá yín fill ẹ̀ kan fún yín ní replacement náà." Tẹ̀ pé wọ́n fún mi ní replacement green card. Lámà bẹ̀ sí wa o. Mo wá gbogbo ilé, mo túnú mọ́tò, mo tú gbogbo káàdì ẹ̀ gbogbo tí mo ní, mi ò rí. Mi ò tiẹ̀ rántí pé bó ṣe lù, mi ò rántí pé ìjọ tán fún mi gan pé mo wò ó. So àti wá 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 àrí mo dà wá jára mi sí mi. Mo gbà wípé ọ̀rọ̀ ọ̀tà Amẹ́ríkà ò bọ́ sí nìyẹn. Mo dédé wà ní about a month ago or so ni mo rí lẹ́tà wọn. Ẹ̀yin náà ara yín bí coordinator yín, Barrister Adékòjọ, ló kọ́kọ́ pè mí pé, "Ah, àwọn Amẹ́ríkà máa invite yín sí." Mo ní, "Àwọn wo ló ń jẹ́ Amẹ́ríkà náà invite mi sí embassy?" Ah, ó ní lẹ́tà ń wà lọ́wọ́ òun báyìí. Ká bí mo ṣe ń gbé kíní ẹ̀pẹ̀ mi náà rí tèmi náà. Ẹ̀ẹ́n, ok, wọ́n ní kí n wá lọ́la. Mo wá dìde, mo wá lọ sí embassy o. Wọ́n ṣe àsọ sí wá sẹ́yìn pé káàdì mi ìjọsí tí wọ́n ní kí n lọ wá kọ́. Mo ní mo ti sọ fún yín pé arúgbó lèmi, mi ò mọ ibi tí káàdì wà. Ẹ́ kí ni màá ṣe? Àá máa wá káàdì káàkiri. Mo ti wá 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 wá, mo ti rán gbogbo ọmọ kan wálé kan ṣe ní Adó Èkìtì, ní abúlé Èkó, ní gbogbo àárí. Wọ́n wá ní okay. Ṣé mo sì fẹ́ lọ sí Amẹ́ríkà? Bá fẹ́ lọ, àwọn èèyàn mi pọ̀ síbẹ̀. Ṣé àwọn tó invite mi níjọ́sí tí mo gbà tí mo wá apply fún visa yẹn, àwọn tó ń jẹ́ Ìlànà Ọmọ Oòduà, ṣé àwọn náà ni mo sì ń lọ bá? Mo dé, àwọn náà ni, àwọn ni àwọn lè yàn mí. Wọ́n ní ṣebí àwọn gbọ́ pé ọmọ ara mi gangan gan wà lámẹ́ríkà. Ẹ mo ní àwọn ọmọ mi wà bẹ́ẹ̀, kì í ṣe àwọn ni mò ń wá lọ. Àwọn Ìlànà tó invite mi yẹn ni mo wá lọ. Màá rí àwọn ọmọ mi, of course, but kì í ṣe àwọn ni mò ń wá lọ. Àwọn Ìlànà tó invite mi ni mò ń wá lọ. Àwọn dẹ̀ ní ok. Ó dẹ̀ wo ìwé tí ṣe, ó wo síwájú sẹ́yìn, ó wo ojú screen ẹ̀ títí sọ́tún sósì. Ó dẹ̀ ní, "Ok, your application for visa is approved." Ah, mi ò mọ̀ pé wọ́n lè approve ẹ̀ bẹ́ẹ̀ yẹn because Mi ò tiẹ̀ dá wọn lóhùn gidi gan. Mo kàn sọ fún wọn pé ẹ fi mí sílẹ̀. And so they approved my visa, and 2 days later they returned my passport to me. They have stamped it. I have 2 years to make a journey to America. I have 2 years. So èmi àti ẹ̀yin ní America ní ìlànà a ti sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀. Àwọn gbà ẹnìjọ́ yẹn, àwọn kan lára yín ronú pé àní kí YSDM lọ́mọ. Eléyìí ò kì í sọ̀rọ̀ YSDM. Principle YSDM ni wípé each organization exists and does its own things, and then we all collaborate together. Eléyìí is a project of Ìlànà entirely. However, màá advise pé káwọn Ìlànà kan wá other people mọ́ra wọn, kan get irú àwọn YSDM officials and so on, àtàwọn other groups tó bá friendly sí Ìlànà, ká kẹ́ create a committee tó máa ṣètò yẹn. A dẹ̀ sọ nígbà yẹn pé irú time wo ni bá fẹ́ like láti wá. Mo ní bá fẹ́ kó tó bí September, bá fẹ́ kó tó September, late September. Bá fẹ́ kí n wà ní Amẹ́ríkà ní 23rd of September láti celebrate the Yorùbá Day, Yorùbá Freedom Day. So that is it. Yes, I am ready to come.
Kò burú, sà. Àwọn ọwọ́ kan ti wà lókè, sà. Yes, sir. Yàtọ̀ sí pé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa nígbà tí a bá ń ṣe àyájọ́ ọjọ́ Yorùbá, kí ni àwọn ìgbòkègbodò mìíràn tí ẹ ní lọ́kàn pé ẹ máa ṣe tí a lè máa gbára?
Ẹ̀yin náà lè máa jókòó tẹ́ máa rò. Àwọn ọmọ kan ti pè mí pé àwọn máa organize the American kind of dinner tí àwọn political party máa ń ṣe, tí tó jẹ́ pé one plate for 2,000, $5,000 kankan. Mo dẹ̀ tán bá lè ṣe, ó dáa. Èmi ò mọ bá ṣe ń ṣe wọ̀nyẹn, but ẹ̀yin tí ẹ wà l'Amẹ́ríkà, tí ẹ bá lè ṣerú ẹ̀, a dinner get together of a large nature tí màá lè pàdé a lot of Yorùbá people from all over America, bẹ́ẹ̀ inú mi á dùn gan-an.
Kò burú, sà. Eléyìí tí ó túmọ̀ sí pé àpèjẹ láti ìpínlẹ̀ kan dé ìpínlẹ̀ kejì láàrin àwa ọmọ Yorùbá tí ó wà ní Amẹ́ríkà bí. Ẹ ṣeun. Báyìí a máa gba àwọn èèyàn láàyè láti béèrè ìbéèrè kí a má bàa fi agara dá bàbá wa. Ọwọ́ méjì ló wà lókè báyìí. Àwa tí a wà nípàdé báyìí àti ilé méjì ní 60. Ẹni ọ̀wọ̀ Venerable Nelson Fàdójú, ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tí ó nawọ́ sókè. Ẹ gbóhùn sókè o.
Ṣáájú ohun gbogbo, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó dá ẹ̀mí wa sí títí di àkókò yìí. Ní pàtàkì náà, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Ìlànà Amẹ́ríkà tó jẹ́ pé ẹ wòye ní àkókò tó tọ́ àti àkókò tó yẹ, nítorí pé pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu kan bí ọ̀sẹ̀ 2 yìí, ó ń fi ominú kọ wá. Ṣùgbọ́n pẹ̀lú àlàyé tí bàbá wa Kòfẹ́sọ̀ Bánjí Akíntóyè tí wọ́n ti ń ṣe yìí, ó fi wá lọ́kàn balẹ̀. Èyí sì ń jẹ́ kí n tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní Amẹ́ríkà pé ẹ kú iṣẹ́ takuntakun, pàápàá jùlọ iṣẹ́ rédíò wa èyí tó jẹ́ pé a pe bàbá sí náà nígbà náà tí dókítà Bámiṣílẹ̀ àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n gbé kalẹ̀, tí àwa náà sì jẹ́ ara àwọn tó sọ̀rọ̀ nígbà tí ọjọ́ tí à ń ṣe. Àdúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín. Láì fi àkókò ṣòfò, wọ́n ní ànìkànrìn ọmọ ejò ní máa ń jẹ ọmọ ejò níyà. Ibi tí a bá ṣẹ́ dé yìí, fún àlàáfíà, nítorí pé a fẹ́ wà lóko ẹrú, nítorí pé a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Ẹni tó bá dẹ̀ jẹ́ ọmọ bíbí Yorùbá á mọ nǹkan tó jẹ́ pé à ń sọ. Mo rò wípé ó yẹ kí òye ẹ̀ kó ti yé gbogbo ènìyàn, àfẹni tó bá jẹ́ pé ó fẹ́ sá pamọ́ sí ẹ̀yìn ìka kan. Nítorí náà, ìgbésẹ̀ wo là ń gbé? Nítorí a sì ń wòye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa jàǹkànjàǹkàn, wọn lọ́balọ́ba wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A mọ̀ pé lóòótọ́ o, wọ́n lè ṣaláì máa fẹ́ ṣàfihàn àbí farahàn ní ti gbangba. Èmi rò wípé báyìí ó yẹ kó ní ipa tí àwọn náà máa kó nínú ọ̀rọ̀ ti Yorùbá yìí. Èyí ò ní ení. Èkejì, tí a bá wo àwọn ẹ̀yà tó jẹ́ pé ó ń da Nàìjíríà rú yìí, ẹ rí mọ̀ pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn alátìlẹyìn ní gbogbo ẹ̀ka, ìbáà ṣe ní ti àwọn ológun ni, ìbáà ṣe ní tìjọba ni, ìbáà ṣe ní ti lọ́balọ́ba ni. Ẹ rí i pé tí wọ́n bá ti sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ kan náà. Lẹ́nì kan bá ń sọ̀rọ̀ abẹ́ni méjì, ohun tí wọ́n ń sọ yẹn àjọrò ni. Ṣùgbọ́n ní ti ilẹ̀ àwa Yorùbá, àwọn kan sì wà tó jẹ́ pé wọ́n ń fà sẹ́yìn. A fẹ́ kí bàbá kí wọ́n jọ̀ọ́ kán bá wa fojú àgbà wo èyí. Dẹ̀ lákòótán nípa ti ọ̀rọ̀ media náà, nítorí ó ṣe pàtàkì pọ̀ pọ̀, a lè mú ti ìròyìn kúrò ńbẹ̀. Alàgbà Kòíkì lẹ́ẹ̀kan fẹnu yan díẹ̀. Lóòótọ́, tá bá ní ká pọ̀, kí ẹgbẹ́ kó pọ̀, bí ẹgbẹ́ bá pọ̀, síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ ní òfin tó jẹ́ pé ó máa kó wa papọ̀, kí àwọn ẹgbẹ́ wọ̀nyí kí wọ́n wà lábẹ́ òfin. Tí a bá ní oríṣiríṣi iléeṣẹ́ rédíò tí wọ́n ń jà fúnra wọn, a rí pé ọ̀pọ̀lọpọ̀ ò torí ohun tí wọ́n máa jẹ ni. Ṣùgbọ́n eléyìí tó bá wá ń jà fún àwa ọmọ Yorùbá, ó gbọ́dọ̀ wà lábẹ́ òfin ohun tí a bá sọ, yálà lábẹ́ ìlànà àti ohun tí à ń jà fún, ká dẹ̀ rí pé gbogbo wa àjọjọ ń sọ, nítorí àwa tí a jẹ́ oníròyìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n dánu dúró síbẹ̀. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé bàbá, thank you very much. Mo lè sáré sọ díẹ̀ kékeré ní ètò kan tí mo gbé síwájú àwọn oní media, world media. Mo gbé ètò kan wá síwájú wọn. Kò ju ọjọ́ bíi mẹ́ta mẹ́rin nígbà tí ọ̀rọ̀ tó ní tì í da ìlú rú. Nǹkan tí mo sọ fún wọn gbà yẹn ni pé propaganda for a kind of struggle tá à ń ṣe must be very carefully planned. Kì í ṣe pé kálukú kò dá media house tiẹ̀ sílẹ̀, nǹkan tó bá wù ẹ́ lọ, àmọ́ máa sọ àbú àwọn èèyàn wàá ṣe dá. That's not propaganda. That's just a lot of noise without a message.
That is it.
A lot of noise without a message. Àti débi tá a gbọ́dọ̀ change yẹn.
Better.
So mo ti ní a máa ṣe ìpàdé kí n wá ṣàlàyé yé wọn nǹkan tí mo mean.
Ṣe
What I mean is that a máa jókòó, à scheme out bá a ṣe fẹ́ máa ṣe message lórí media sí àwọn èèyàn wa. For instance, lọ́sẹ̀ yìí, nǹkan tá a fẹ́ sọ, kí ni díẹ̀ gan táwa Yorùbá fi fẹ́ kúrò ní Nàìjíríà lọ́sẹ̀ yìí, everybody must be talking about it. Wọ́n lè rí lára àwọn ọmọ tó ní media house tí wọ́n ní enough information. So mo ti jókòó, mo ti kọ ìwé kan, it's about 100 pages, tí ó jẹ́ pé every subject, every imaginable subject tí a lè discuss nídìí ọ̀rọ̀ Yorùbá self-determination. Why do we want to leave Nigeria? How are we going to manage our education in our own country? Gbàdàbà ni. How are we going to manage our agriculture? How are we going to manage our foreign service? How gbogbo ẹ̀ pátápátá, about 35 or 36 different different items ni mo ti sọ. Mo dẹ̀ ti ní kán mú ìwé yẹn available to all the media people. Then ká wá ṣèpàdé. Mo wá pè é ní synchronized Synchronized messaging. Synchronized messaging. Lọ́sẹ̀ yìí, ohun kan tí gbogbo wa fẹ́ máa sọ is what will our educational system be in our new country? Káwọn èèyàn wa bá mọ̀ wípé a yàtọ̀. A yàtọ̀. Àwa tá a súnmọ́ bàbá wa Awólọ́wọ̀, bàbá wa máa ń sọ kinní kan, àìráyè débẹ̀ ó máa ń dùn. Then suddenly he left. Ìyẹn ni pé a country can make its people very rich within a short time. And we used to discuss the different items, how to do it. We can mo ń ṣe ìpàdé níjọ́ kan ní Wilmington, Delaware, à ń sọ̀rọ̀ tí mò ń sọ lẹ́nu yìí. Ọmọ kan kàn dìde, ó ní, "Bàbá, with this your plan, we must, our ọ̀dọ́ demand, we must produce 1,000 millionaires every year." Mo ní, "Pẹ̀lẹ́ ọmọ, we can produce more than 1,000 millionaires every year." Bàbá Awólọ́wọ̀ ní ohun tó bá wù ní ló ń pọ̀ lọ́la ẹni. Ológun ẹrú kú, aṣọ ẹ̀jẹ̀ kan ṣoṣo. Bẹ́ẹ̀ ni o, nǹkan tó wù ló fowó ẹ̀ kó jọ yẹn. Bàbá ológun ẹrú kú, wọ́n lọ gbé àpótí ẹ̀ jáde pé kán wá wò ó, wọ́n wá di pé aṣọ kan ṣoṣo tó máa ń wọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá fẹ́ lọ sí ààfin tàbí bá wọn ló ní síbẹ̀, kò láṣọ mìíràn. Ó dẹ̀ lógún ẹrú. Nǹkan tó wù ló kó owó ẹ̀ kó jọ yẹn. Bàbá Awólọ́wọ̀, if the leadership, the elite of a people, the political elite of a people, tẹ́ bá jókòó tẹ́ rò dáadáa pé we want to make millionaires out of our people, you can do it. You can do it. Kò sí nǹkan tẹ́ bá lè fẹ́ sọ àwọn èèyàn yín dà tẹ́ ẹ̀ lè sọ wọ́n dà. Bàbá máa ń sọ sọ́rí pé ńgbà tí ọ̀hún ni àwọn máa ṣe free education. Gbogbo èèyàn sọ pé kò lè ṣeé ṣe. Even the British officials sọ pé, "Ah, how are you going to do it? Where bọ́lẹ̀ tí máa rí resources?" Àwọn Ìgbò àti kínní fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àwọn nǹkan tó wu àwa nìyẹn. Àwọn obìnrin àti ìyá àti bàbá ilẹ̀ Yorùbá, wọn jẹ́ kó sí ni wọ́n fẹ́ kọ́mọ wọn lè lọ sí school. So the answer is free education, elementary. So we are going to do it. Bàbá wa bẹ̀rẹ̀ lọ àjẹ́ àwòṣe ó nira o, because ńgbà tí láàárọ̀ ọjọ́ tá a kọ́kọ́ sọ pé okay, free education bẹ̀rẹ̀ lé ní kí gbogbo ọmọ wọ́n máa lọ sí school, statistics tí àwọn òyìnbó gbé fún wa ó wà very defective. So ní school kọ̀ọ̀kan tó ti ń retí ọmọ bíi 30 àbí bíi 20 àti ọmọ bíi 2,000 àwa wá. So àwọn the teachers were perplexed, kò yé wọn. So òun wá wà ní secretariat, wọ́n wá ń bò bá òun. Àwọn professor kan wá bá òun wípé, "Wo, this thing cannot be done, jẹ́ ká postpone ẹ̀, at least postpone lọ́rọ̀." Sọ pé rárá, à postpone ẹ̀, a máa ṣe. So he had to make a statement wípé kí tíṣà kankan má dá ọmọ kankan padà wá sílé o. Ọmọ tó bá ti wá, ó ti wá nìyẹn o, ó ti dọmọ school nìyẹn. Bá a ṣe wá ṣe máa ṣe tó máa jẹ́ ọmọ school dáadáa, ìyẹn wá dọ̀wọ́ wa. Ṣùgbọ́n pé a máa ná ọmọ kan padà sílé pé àti ready, àti ready o. Ó ní nǹkan tó bá wù ní ló pọ̀ lọ́la ẹni, nǹkan tó wù wá nìyẹn. We wanted to do it and we did it. It was tough.
There were times during that time tó jẹ́ pé secretariat ni Awólọ́wọ̀, bàbá wa Awólọ́wọ̀ fún ara ẹ̀ ń sùn tí wọ́n lè lọlé. Ẹ̀ẹ̀kan tó bá wo ni ló ń pọ̀ lọ́la ẹni. Òwe bàbá wa nìyẹn. Torí nígbà táwọn ọmọdé pẹ̀lú bàbá bó lẹ ti rówó tẹ̀ fi ṣe gbogbo nǹkan tẹ̀ ṣe ń jọ̀wọ̀n yẹn. Á ní nǹkan tó bá wo ni òun ló ń pọ̀ lọ́la ẹni. Ológun ẹrú kú, aṣọ ẹ̀jẹ̀ kan ṣoṣo. We can do it. The Yoruba nation can turn its country into a land of enormous wealth within a short time. We can do it. Irú message tí a need láti máa give lórí media wa nìyẹn.
Ẹ ṣeun bàbá wa.
Ó jẹ́ pé àwọn èèyàn wa gbọ́
Ọwọ́ ti pọ̀ lókè báyìí.
Àwọn èèyàn wa gbọ́ ara ìtara wa mú wọn pé we want that country now. That's it.
Ẹ ṣé sà. Àfikún tí a kàn túbọ̀ lè ṣe sí tí ẹ sọ yìí sà, òun ni pé tí a bá fi àti jáde kúrò nínú ìṣẹ́ ká fi ṣe ìpolongo, torí ìṣẹ́ ń ṣẹ́ ọmọ Yorùbá báyìí, ìṣẹ́ ń ṣẹ́ ọmọ Yorùbá gidigidi ni. Adìẹ tó bá sì fìṣẹ́ yé ẹyin, wọ́n ní òbú ẹyin nírú adìẹ bẹ́ẹ̀ máa ń yé. Ìṣẹ́ ni ò sì jẹ́ kí aṣọ ìgbín ó pé méjì ju ìkarahun lọ. Bẹ́ẹ̀ sì ni ìṣẹ́ ò mọba kò mọ̀jòyè. Tí a bá túbọ̀ lè ṣe ìkéde pé ní tá a fi ń fẹ́ dá dúró ni pé ká kúrò nínú ìṣẹ́, mo lérò pé ìyẹn náà á tún lóòrìn dáadáa.
For instance, Tá a bá sọ pé ní bí ọ̀sẹ̀ 2 3 kan, kò sí nǹkan méjì tá a máa máa discuss bá ṣe bí Yorùbá ṣe máa jáde kúrò ní ìṣẹ́.
Ẹ ṣeun.
Imagine the impact that that can have. That's how to use media. Ó ní mò ń pè synchronized messaging. Synchronized at the same time, gbogbo wa máa máa sọ. That is it.
Kò burú sà. Alàgbà Martins Ọládélé, ọwọ́ yín wà lókè, ẹ má bínú pé ó ṣe díẹ̀ ká tó pè ẹgbẹ́ra ńlẹ̀. Ọmọọba Adéwálé, èyí náà ẹ múra sílẹ̀ o. Alàgbà Martins Ọládélé, ẹ gbóhùn sókè.
Yes. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo ilé o, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwọn bàbá wa o tó ń jẹ́ ìpè wa o láti darapọ̀ mọ́ wa. All protocol observed. Ẹ ṣeun sà. Ìbéèrè mi ní ṣókí náà ni pé mo rí script kan nípa restructuring tí wọ́n ní wọ́n fẹ́ ṣe. Upon all kìíní tí gbogbo àwọn èèyàn sọ, mo rí pé àwọn Yorùbá Kogi wọ́n ti
Wọ́n pè wọ́n sí náà.
Pàpàpà fẹ́ pín wọn sí North Central àbí kínní. Mo rí irú Ìlọrin báyìí, ó dàbẹ́ ni pé wọ́n ti dà wọ́n pọ̀ mọ́ South West, but ti Kogi yẹn, kí ni nǹkan tí àwọn bàbá wa àbí gbogbo àwọn ẹgbẹ́ lè ṣe láti rí i pé a gba àwọn ènìyàn wa kúrò ní North Central yìí, àwọn ènìyàn wa ní Kogi? Kí ni kí a ṣe? Kí la lè ṣe? Àbí báwo ni kí a ṣe rìn tí a fi lè gbà wọ́n? Torí ọ̀pọ̀lọpọ̀ wọn, inú wọn ò dùn láti rí i pé wọ́n tún lọ dà wọ́n pọ̀ pẹ̀lú àwọn ará bí
Wọ́n lè dà wọ́n mọ́ àti ìdásí wọn ni wọ́n lè dá Kogi mọ́ North Central kankan.
North Central.
But Kí yẹn ti jáde sà, nípa ìgẹ́lẹ́ bí èyí ò mọ̀ sá.
It will not happen. Ẹnu ara ẹni la fi ń kọ́ mi ò jẹ́. Àwa Yorùbá ti kọjá ìyẹn pé ká tún wá lajú sílẹ̀, ká tún lọ mára Yorùbá lọ máa mọ́ Middle Belt. It will not happen. That is it. Then bàbá wa Awólọ́wọ̀ wàá sọ fún pé we don't want it and we don't want it. We will fight until we win. That's all. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹnìkan kan má bẹ̀rù pé wọ́n lè mọ ní village Kogi mọ́ north. Kò possible. It is not going to happen. We are going to fight in every imaginable way. We will go to the International Court of Justice in The Hague.
Ẹ ṣe púpọ̀.
Yeah. Oh yes.
Inú wa dùn bẹ́ẹ̀.
Ah.
Ẹ ṣeun. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń dé pàdé, a kí yín pé ẹ kú àbọ̀ o. Bàbá ti ń fọ̀hún látẹ̀kọ́ o.
Ẹyọ kan ṣoṣo ló kù báyìí kí á pé 70 nípàdé, 69 ní wá báyìí nípàdé yìí. Ọmọọba Adéwálé JP, ọwọ́ yín wà lókè, ẹgbẹ́ra lẹ̀.
Ẹ ṣé, mo kí gbogbo ilé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Bàbá mi, mo kí yín o. Ẹ ṣé gan, ẹ kú iṣẹ́ o.
Mo dúpẹ́.
Ẹ kó wa délẹ̀ lérí o.
Àmín.
Láṣẹ Èdùmàrè, ẹ̀yin lẹ bá na àsíá Odùduwà sókè fún wa. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ kúṣẹ́. Mo kí ẹ̀yin ìlànà Amẹ́ríkà náà. Ẹ ṣé, ẹ kúṣẹ́ takuntakun. Ìbéèrè mi ò bíi méjì sí mẹ́ta ni. Àkọ́kọ́ máa lọ sí ọ̀dọ̀ bàbá wa Àlànà. Ẹ jọ̀wọ́ bàbá, àwa ìlànà UK, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń ṣe láti resuscitate ìlànà UK padà? Tí a bá wo platform, a pọ̀ lórí platform yìí sì bọ̀, a rí ààyè láti meet ara wa láti ìgbà tẹ́ ti dissolve ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé plan wà in progress láti lè resuscitate?
Ẹ ṣé. Ní ẹnu ọjọ́ 3 yìí, àwọn alàgbà wa kan pè mí láti UK, àwọn Mr. Ajala, Major Agbẹ̀dó àtọ̀rẹ́ wọn kan báyìí, pé àwọn fẹ́ béèrè lọ́wọ́ mi, do they have my permission to revive Ìlànà in the UK? Ah, not only do I give the permission, I thank you mightily that ẹ pé ẹ ronú sí. Kò yẹ ká má ní ìlànà ní UK. Amẹ́kì ọ̀rọ̀ UK, Ọlọ́run ló yé, Ọlọ́run lọ̀rọ̀ UK yé. Bí nǹkan ṣe máa ń dédé ṣe pọ́nrán ń bẹ̀ bíi pé wọ́n sa ò pé wọ́n ti gbọn oògùn sílẹ̀ ibẹ̀.
Àwọn ọ̀tá ló pọ̀ mẹ́sàn-án.
Bàbá o.
Ọ̀rọ̀ UK le gan ni, kò kì í yéèyàn. Wákàtí a máa wọ́n dà wípé, ah, ṣé àwọn èèyàn mi náà lélẹ́yìí? So Ọlọ́run á bá wa yí ọ̀rọ̀ UK yẹn padà. The last person tá a ní ó ṣe coordinator wa bá a ṣe.
Láṣẹ.
Ẹ lè rí CV bàbá yẹn kẹ́ máa rò pé, "Wow, praise the Lord, we got the best man." Àdẹ̀gbélé lọ́wọ́, kí ló sọ́dà ọkàn déédéé ṣe the UK thing wúrúrúrúrúrú, gbogbo ẹ̀ kàdé. Ẹ̀ so tó bá jẹ́ oògùn náà gbọ̀n sílẹ̀ bẹ̀, àwa láwa àwa ẹ̀rọ ẹ̀ láwárí. Ọ̀rọ̀ UK kò máa lọ bó ṣe lọ yẹn.
A ó ṣètùtù.
Ẹ́?
Mo ní a ó ṣètùtù.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Ó di ẹ ṣé o. Yes, the answer is yes. We are going to revive Ìlànà in the UK.
Ok, ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, ìbéèrè kejì sà.
Ẹ jọ̀ọ́, ẹ mute microphone yìí tí ẹ ò bá bá ìpàdé sọ̀rọ̀. À ń gbọ́ tí ọ̀rọ̀ abẹ́lé ń jáde. Ẹ béèrè ìbéèrè kejì yín kíákíá sà, ká lè gba ẹni ọ̀wọ̀ Paul Lẹ́yẹ láyè.
Ok sà, ẹ ṣé, mo dúpẹ́ fún Àwọn bàbá wa ti sọ briefly ìbéèrè kejì bọ̀, ẹ jọ̀ọ́ sà, mo tún fẹ́ ẹ bá wa ṣiṣẹ́ lé lórí. I miss ìlànà generally because effectiveness yẹn kò sí ńbẹ̀ mọ́. Part tí ìlànà ń play lórí struggle yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn YSDM wọn play at moment. I miss.
No, the YSDM ò ní the same kind of character bí Ìlànà, kò possible.
Bẹ́ẹ̀ni sà. So we really need something like ìlànà again sà, láti lè fight nǹkan tá a gbé lọ́wọ́ yìí seriously. Ẹ jọ̀ọ́ sà.
Okay. Ẹ à ṣe ti UK yẹn lágbára Ọlọ́run. In the next week or two, in the next, a máa rí inaugurate ìlànà UK lágbára Ọlọ́run.
Ẹ ṣé. Ẹ ṣeun. Ẹni ọ̀wọ̀ Paul Lẹ́yẹ, ọwọ́ yín wà lókè o, ẹ gbéra ńlẹ̀.
Ẹ ṣé gan sí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwọn bàbá wa. Àjíǹde ara máa jẹ́ fún yín lórúkọ Jésù.
Àmín.
Àṣẹ o.
Gbogbo àwa làgbà, gbogbo àwa adarí, àwa aṣíwájú alókùnrin lóbìnrin, mo kí wa pé àkókò iṣẹ́ takuntakun. Well, ohun tó jẹ́ kí n kàn fẹ́ kì í ṣèbéèrè pé kí n kàn bring in some points. Ó ní ìbéèrè tí kan náà àwọn bàbá wa kan béèrè lẹ́ẹ̀kan nípa kí là ń ṣe fún àwọn ọba. Tí mo dẹ̀ rí pé àwọn bàbá ò ráyè sọ̀rọ̀ kíkún nípa eré àwọn yẹn. So mo ṣe ní pé mo mọ̀ díẹ̀ nípa ẹ̀ pé bí a kì í lè àwọn kan. So maybe bí a bàbá lè tibẹ̀ túbọ̀ bá wa tàn mọ́lẹ̀ sí. Well, we thank God pé ìsọjí ń ṣẹlẹ̀, bó tilẹ̀ jẹ́ pé confusion tàbí rúdurùdu eléyìí tí case tí Onítìrí tó fẹ́ mú wá díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nevertheless, mo rí pé kò lè domi tútù sọ́kàn àwọn tí ó bá ń follow bí nǹkan ṣe ń lọ nílé. Ìkíní, mo ní àǹfààní gẹ́gẹ́ bí ara areas tí Ọlọ́run fún èmi nínú ìjàngbara yìí láti ṣiṣẹ́ on area of the Pastors League and the Obas. So, and by His grace, ọ̀pọ̀ àwọn nǹkan tẹ́ bá ń gbọ́ tó bá ń ṣẹlẹ̀ ní agbègbè àwọn ọba, àwọn kan wà tí Ọlọ́run ń lò láti ṣiṣẹ́ yẹn. Mo dẹ̀ rí pé a rí nínú wa náà tá a jọ wà ní orí ìkànnì yìí. So tí bàbá dẹ̀ mọ̀ sí dáadáa. So ohun tí mo kàn lè sọ ni pé èmi á bẹ̀ àwa tó jẹ́ media kí wọ́n má sọ̀rọ̀ fáwọn ọba wa mọ́. Rather, ká kàn máa encourage wọn. Rí bó lè jẹ́ pé ó lè má jẹ́ gbogbo information tó ń ṣẹlẹ̀ lábẹ́ tí wọ́n la lè máa gbé síta because ìyẹn wà highly confidential. Mo rántí pé there was a meeting pẹ̀lú àwọn ọba kan ní Ondo State, and gbogbo àwọn ọba tó dẹ̀ wà ní meeting yẹn, wọ́n lé ní 60, wọ́n lé ní 60. Purely lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni mo ṣe lọ ní meeting tán dẹ̀ gbà fún mi. In fact, inú ibi tí wọ́n lọ fi meeting yẹn sí, èmi gan ò ní ibẹ̀ yẹn rí, mi ò dé ìlú yẹn rí. Wọ́n dẹ̀ bẹ̀ mí lọ́jọ́ yẹn pé kí n make sure pé ẹnìkan kan ò tẹ̀lé mi wá. In fact, ìgbà tí mo ń lọ, ó níbi tán gbà mí láàyè kí n gbé mọ́tò tèmi dé kí n tó join mọ́tò tiwọn. And kí n dẹ̀ tó débẹ̀, gbogbo wọn ti péjú síbẹ̀. And ìgbà tá a dẹ̀ sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ipa tí wọ́n lè kó, mo dẹ̀ gbé bàbá wọlé àmọ́ kí n tó bá wọn sọ̀rọ̀. In fact, gbogbo wọn gan ni wọ́n gbà pé láyé àtijọ́ pé tí ọmọ Yorùbá bá fẹ́ jagun, pé àwọn ọba gan ló máa ń lead wọn ṣáájú, pé so ohun tá a bá fẹ́ káwọn ṣe, wọ́n ready. Ìkan nìyẹn. And lately, by His grace, all the Council of Obas lẹ́kìtì, ó lé ìgbà tá a ti bá wọn ṣe Council of Obas, the last Tuesdays of the month wọ́n máa ń ṣe. Àwọn ẹ̀rí pé tí ẹ bá wo pé council, Yorùbá Council of Security Council tí Ọọ̀ni pè nífẹ̀ẹ́, ọ̀pọ̀ á lè má mọ àwọn iṣẹ́ tó lọ lábẹ́lẹ̀ kó tó ṣẹlẹ̀. Then pẹ̀lú declaration tí Ajérò make kó tó di pé meeting yẹn ṣẹlẹ̀, àwa bá jọ ṣe meeting, inú mi dùn pé ìyá olú wà ní platform. So àwa lábẹ́ bàbá pé àwọn kan bílíbílì là ń fẹ́ tí wọ́n dé assure wa a day before that meeting. So kó tó di pé wọ́n dé yẹ kí wọ́n tó declare ohun tó declare pẹ̀lú olóyè. So àwa kan la ṣe é rí pé iṣẹ́ lọ lábẹ́. And láìpẹ́ yìí làwa kan náà tún lọ sí Èkó, àwọn ọba kan náà tún organize Council of Obas meeting lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
How are you?
Ìkan lára àwọn àjọlọ àjọlọbẹ̀. So nínú ibẹ̀ yẹn sì, wọ́n ti form group kan, the Yorùbá Nation Council of Obas, and àwọn declaration ohun tí wọ́n fẹ́ máa ṣe, ó tọwọ́ bàbá wá. So èyí ni pé tí a bá rí àwọn ọba ń sìn tá a mọ̀ pé ó nífẹ̀ẹ́ Yorùbá Nation àti láwọn declaration táwọn máa gbé ya ọ̀pọ̀ wọn ní kọ̀ọ̀kan. So tí àwọn tó bá nífẹ̀ẹ́ sí tí wọ́n máa tọwọ́ bọ̀. So ara àwọn iṣẹ́ tí wọ́n ṣe lábẹ́lẹ̀ nìyẹn. So ẹ̀rí bọ̀tẹ̀ ẹ̀rí pé irú iṣẹ́ wọ̀nyí kò ṣe é gbé síta. Òun mo kàn ṣe sọ fún wa pé ká mọ̀ pé iṣẹ́ ń lọ, àwọn ọba yẹn ń dìde. So ẹ jẹ́ ká máa encourage wọn. Then maybe from the YSDM, ká ní forum kan tó jẹ́ pé à ń torí àwa tó ń ṣe ẹnì kọ̀ọ̀kan àjọ ń ṣe ní kọ̀ọ̀kan jẹ́ bí vision tó ń lò fún wa. But if there is a body So à á lè máa ráwọn tá a lè máa jábọ̀ fún ẹ̀, à á dẹ̀ lè ráwọn tí ìta lè túbọ̀ máa support iṣẹ́ yẹn láti jẹ́ kí ó túbọ̀ dọ́gba bó ti dé. Ẹ ṣé gan, God bless you.
Very good. Thank you, thank you, Pastor. Gbogbo ẹ̀yin èèyàn, mo fẹ́ sọ lójú yín wípé Pastor has been wonderful, wonderful, wonderful in this work of àwọn ọba. We have achieved a lot, but ó ṣòro gbé síta. We have achieved a lot. Ó ṣòro gbé síta, ọ̀rọ̀ àwọn ọba wa ṣòro gbé síta. So Ọlọ́run á kọ́ wa bá a ṣe máa máa ṣe tá a lè get wọn together, kán máa ṣe ìrànlọ́wọ́ tó yẹ kán lè ṣe without they are needing to show their face. Àwọn ìjọba máa wild pẹ̀lú ọba tó bá show face ẹ̀ o. There is no doubt about that, because ẹ̀rù influence ọba ń bà wọ́n. Wọn fẹ́ káwọn ọba lọ lo influence wọn against ìjọba, and so they are watching out for the obas. But ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọba lọ́rọ̀ Nàìjíríà ti sú, wọ́n dẹ̀ ready láti support wa. Actually, ní meeting tán ṣe lẹ́kọ̀ọ́ yẹn, declaration tán kọ, tán bá gbé jáde, ilẹ̀ Yorùbá á blow sky high ni, because nǹkan tán sọ ni pé àwọn fẹ́, àwọn jẹ́ concerned of Yorùbá obas, àwọn tí inú wọn ò dùn sí bí ìyà ṣe jẹ Yorùbá, àwọn tí inú wọn ò dùn bí báwọn Fúlàní ṣe wá ń fìyà jẹ Yorùbá, àwọn tí inú wọn ò dùn bí Yorùbá people fi á di poor people in the street tán ṣe beggar káàkiri, àwọn gbogbo ìwọ̀n yẹn pátápátá. Therefore, àwọn tí wá kóra wọn jọ, wọ́n pera wọn ní Concerned Yorùbá Ọba. Ìjọ ń bọ̀ tán máa lè gbé jáde ṣá, because ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọba tí ó fọwọ́ sí náà ń ṣe pé wọ́n sì pè mí láàárọ̀, wọ́n sì rí lára wọn tó pè mí láàárọ̀. So the door is opening. Ọlọ́run nìkan ló lè bá wa open ẹ̀. So ẹ jẹ́ ká máa gbàdúrà kọ́ Ọlọ́run bá wa open ọ̀rọ̀, ilẹ̀kùn ọ̀rọ̀ àwọn ọba wa, wọ́n lè máa fún wa nírú support tó yẹ kán fún wa. Pastor, ṣe gan o. God bless you. Thank you. Pastor lẹni tí màá rán pé lọ́ba rí ọba báyìí, lọ́ba rárá ọba báyìí. And then bàbá wa kan náà wà ní bàbá gẹ́gẹ́ ojú, òun náà máa ń lọ rí àwọn ọba. So in short, we are approaching the matter from many angles, and every one of the angles ló dẹ̀ produce great, ló dẹ̀ produce great success.
Mo ń gbọ́ yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kú iṣẹ́ náà. Pásọ̀, ṣé o.
Ẹ ṣé gan, sir. Thank you.
Pastor.
You are blessed, sir.
Ah, a dúpẹ́.
Ẹ ṣeun, bàbá wa. Alàgbà Òbílàdé, ẹ béèrè ìbéèrè yín ní ṣókí.
Ẹ jẹ́ kí n ṣí ojú òpó.
Ẹ ṣeun.
Mo ti ṣe. Mo kí bàbá fún àbọ̀ sí àárín wa o. Ọlọ́run jẹ́ kẹ́mi ogun ẹ̀rí kó àjẹpẹ́. Nínú gbogbo àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn ti béèrè, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti dáhùn. Ṣùgbọ́n àwọn àfikún kan tí mo kàn fẹ́ fi kún ni pé kì í ṣe pé bí ìbéèrè náà ni, bí ìmọ̀ràn náà ni. Ẹ jọ̀ọ́, ẹ gẹ́gẹ́ bí olùkọ́ àgbà lórí ìmọ̀ history, kí ni àwọn akitiyan yín tí ẹ bá wa ṣe pẹ̀lú àwọn ọmọ wa ní ilé ẹ̀rọ alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama àti yunifásitì láti jẹ́ pé kí ètò history ọ̀bọ̀ parun? Torí wọn àwọn ẹ̀yẹ bàbá wa lẹ́mọ́ tó wípé àti kékeré ní ìmọ̀ ẹni máa ń kọ́ mẹ́ ní àṣọ kó wọ́n ọmọ tẹ́tẹ́ yẹ bàbá èyí wọ́n pàṣà. A gbọ́ gbogbo akitiyan tí àwọn èèyàn wa, àwọn jọ́síkà wa ń ṣe, àdúgbò lọ́dọ̀ wọn. Ilé àtọ̀nà wọn kò ní bàjẹ́, ààbò Ọlọ́run yóò tún mọ̀ dájú lórí wọn. Ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀. Ní àárín ọ̀sẹ̀ tó kọjá yìí,
La gbọ́ pé àwọn kànjẹ́gbọ́n afẹ̀míṣòfò yìí tí wọ́n tó dé táwọn àgbẹ̀ kan lọ kọ́bọ̀ wípé kọ́mọ tó wá máa dá gúgà wọn lẹ̀ ní ilẹ̀ Yorùbá, pé wọ́n lọ sí Màyà ní Ìbàràpá, wọ́n pa àwọn èèyàn kan, wọ́n tó pa àwọn èèyàn lọ. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn, èyí tó ka èmi alára mọ́ nípàdé yìí gẹ́gẹ́ bí ọmọ ìlànà bíi, mo sọ fún ẹ pé àbúrò àna mi, nígbà tí wọ́n gbé tán, wọ́n ní kó lọ mú 6 million wá. Nígbà tí wọ́n kó ní wọ́n láwọn 6 million, wọ́n ní 2 million náà, wọ́n lọ́wọ́ máa kó bọ̀. Nígbà kó 6 million dé bẹ́ẹ̀ tán, wọ́n gba owó òkú rẹ̀ náà gbé jù ta nínú ọ̀kan. Wọ́n sọ ní pé ní Ìpẹ́rù bákan náà ló tún rí pé wọ́n tó wá sí Ìpẹ́rù, wọ́n tó gbé èèyàn, wọ́n tó bá èèyàn. Bàbá sí báyìí láàmú apá lọ ni ká èyí ò bá yẹn. And again, mo fẹ́ fi kan kọsà ẹ̀yin bàbá wa, àwa lọ́mọ yín. Olóyè náà sì wà lóye ọmọ tẹ́ pé ó súnmọ́ yín dáadáa ju àwa lọ, torí bàbá náà wá ṣèjìra wa. Àwọn nǹkan kankan ń bẹ tí mo fẹ́ pé kẹ gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni. Ìrìn àjò olóyè mi ò fẹ́ ká ó dàbí pé káwọn èèyàn mọ́ ìrìn àjò rẹ̀ mọ́ bó ṣe máa rìn rẹ̀. Ṣùgbọ́n kíní kan ṣẹlẹ̀ bí ìyá ó ń bọ̀ ó ariwo kí ọmọ sì mọ́ ní ọ̀kẹta. Bí àwọn Fúlàní ṣe ṣe fún wa nínú kó wa tí wọ́n ní sọ fún wa pé àwọn ń bọ̀, wọ́n máa ń pa àwọn èèyàn wa, tí wọ́n ń ta wọn lágbàá, tí wọ́n ń gbé wọn. Àwọn náà ní jọ ṣe bẹ́ẹ̀ náà nà. Ẹ bá wá gbọ́ pé bá lọ gbẹ́ nìkan bí kan kò ní ìdáná.
Alàgbà Òbílàdé, Alàgbà Òbílàdé, ìbéèrè yìí dàbí pé ó ti ń kùn, àwọn bàbá ti fẹ́ máa lọ tó máa fẹ́ kẹ́ pàápìí. Then àwọn tí ọwọ́ wọn wà lókè báyìí, àwọn nìkan la máa gbà láyè àti béèrè ìbéèrè, torí pé a fẹ́ yọ̀dá bàbá. Nítorí náà, Alàgbà Ṣọlá, Aisha Mohammed àti Alàgbà Ọ̀rẹ́dọ́lá, ẹ béèrè ìbéèrè yín papọ̀. Alàgbà Òbílàdé, ẹ wá ìbéèrè yẹn kúnlẹ̀ kíákíá ká lè yọ̀dá bàbá. Àgbọ̀ yín mọ̀.
Ẹ ò ara yín.
Àgbọ̀ yín mọ̀.
Ẹni wọ́n báyìí.
Àti ń gbọ́ yín, ẹ pa ìbéèrè yẹn pọ̀ pé.
Ìgbà tí mo fẹ́ mo ráńdì ọkùnrin náà ni pé nígbà tí àwọn ará bí bàbá wa wọn sọ fún wa, oníkàlẹ̀ máa sọ fún àbọ̀ ká tó lọ sí wọn. Mo dúpẹ́ náà, ẹ pẹ̀ fún wa bàbá, ẹ̀mí yóò kùsà. Ọ̀dàbọ̀, mo fẹ́ sọ àyẹ̀.
Hello.
Wọn ò tí ì ṣí òpó ìsọ̀rọ̀ bàbá sílẹ̀ o.
Irọ́ arò bẹ́ẹ̀ fẹ́ gba gbogbo yòókù pọ̀ mọ́ nǹkan tó ń sọ yẹn.
Ok, Alàgbà Ojúromi.
Dáhùn lẹ́ẹ̀kan.
Alàgbà Ojúromi, ọ̀yá, ẹ béèrè béèrè yín.
Ẹ káàsán sà, ẹ ṣé gan ni o, Ọlọ́run á fún yín ní agbára àti ìlera àti ẹ̀mí lẹ́mìí. Iṣẹ́ tẹ̀ ń ṣe, mo rí pé iṣẹ́ tó le gan ni, ó le díẹ̀. Ṣùgbọ́n mo ní tàbí lẹ́nu yìí pé there is no sign of this movement on the ground among the Yorubas in our land. Àwọn ordinary people they is kò, I mean, kò jọ wọ́n lójú àtọ̀. Nǹkan tí mi rò ní pé until tí a bá tó motivate wọn, a lè ṣe nǹkan kan. And the same thing with our legislatures, our government officials within our own boundary. Tí a bá kó wọn pọ̀ pẹ̀lú wa, a lè ní national voice. How much more international? So nǹkan tí mo fẹ́ kẹ́ bá a sọ nìyẹn, kí ni ẹ̀ ń ṣe láti gain headway into the grassroots of the community? I mean, àwọn ọmọ aláta ni o, àwọn mọ́tò ni o, àwọn students ni o, àwọn professional unions ni o, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀, they have to be part of this thing.
Ok, ìtànkálẹ̀ ìhìnrere ní ìbéèrè yín jẹ mọ́. Ẹ ṣeun. Ìtànkálẹ̀ ìhìnrere ń tá a gbé dání, òun ni ìbéèrè yẹn jẹ mọ́. Ìyá wa Aisha Mohammed, ẹ béèrè ìbéèrè yín.
Ẹ káàsán gbogbo ilé o. Mo fẹ́ béèrè nǹkan. Mo lọ sí meeting APC lọ́sàn-án yìí. Ó fẹ́ jẹ́ ìbànújẹ́ díẹ̀ díẹ̀ fún mi because mo béèrè nípa lẹ́tà Professor Akintoye tí wọ́n kọ sí ara Tinubu. Ẹni tó wà nínú meeting yẹn, Ìkejì Gbàmọ́ ni his spokesperson. Ibi tí mo ti béèrè question yẹn, mo wá ń béèrè pé kí ni wọ́n rò nípa ẹ̀. Mo tún béèrè pé kí ni wọ́n ń ṣe nípa àwọn Fúlàní tí wọ́n fẹ́ máa pa nínú, tí wọ́n ń pa wá bí tí wọ́n ń pa àwọn èèyàn wa nínú gbogbo ilẹ̀ wa. Bí n ṣe ń sọ̀rọ̀ yẹn ni wọ́n bá pa kínní, wọ́n bá mute mi. Nǹkan tó ṣe jẹ́ ìbànújẹ́ fún mi ni pé wọ́n ò jẹ́ kí ìkejì Tinubu kó dáhùn question tí mo béèrè lọ́wọ́ wọn. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa Akíntóyè ni pé ṣé tí wọ́n bá gbóhùn Tinubu nínú lẹ́tà tí wọ́n kọ yẹn, ṣé wọ́n tún máa ṣe ìgbésẹ̀ míì láti kọ follow up letter sí ara Tinubu?
Ẹ ṣé púpọ̀, ìyá wa. Ẹ ṣé púpọ̀, ìyá wa. Ìbéèrè yín ti yé wa. Ìbéèrè yín ti yé wa.
Mo fẹ́ béèrè another important question.
Ok, ẹ ọ̀ya.
Ìjọba Nàìjíríà, wọ́n fẹ́ máa yọ state of origin kúrò lórí ilẹ̀ wa. Wọ́n fẹ́ máa claim ilẹ̀ Lagos State, especially Lagos State. Ṣé nínú movement wa, a máa, because wọ́n máa fẹ́ máa lo apparatus government láti máa fi ìjọba fún láti máa gba ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn kinní yìí ló yẹ ká máa yọjú sí fún àwọn fún ká máa sọ fún Tinubu àbí àwọn tó jẹ́ pé wọ́n ṣe governors, wọ́n ṣe àwọn governors ilẹ̀ Yorùbá nínú ìrìn àjò tá à ń rìn, so that wọ́n ní máa fi àwọn tó jẹ́ pé wọ́n kì í ṣe Yorùbá, wọ́n fẹ́ máa claim pé Yorùbá ni wọ́n. So kí la máa, ìgbésẹ̀ wo la máa ṣe ní tìyẹn? Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun. Ìbéèrè yín méjèèjì ló ti yé bàbá. Ọ̀rọ̀ lẹ́tà tí wọ́n kọ sí Tinubu àti pé wọ́n fẹ́ mú ọ̀rọ̀ ìpínlẹ̀ kúrò kí gbogbo ọmọ tó wà ní ilẹ̀ wọn kí wọ́n máa jẹ́ ọmọ Nàìjíríà, ká má sọ pé ọmọ Yorùbá, ọmọ bí ọmọ kìnnì kan mọ́. Nǹkan méjì ẹni ìbéèrè yìí jẹ́ lé lórí. Ẹ ṣé púpọ̀. Alàgbà Làwà, ẹ béèrè. Ọlánàṣẹ Làwà, ẹ béèrè yín ní ṣókí.
Ṣé ìbéèrè ò ní pọ̀ jù?
Èmi ò tiẹ̀ ní béèrè kankan tí mo fẹ́ béèrè mọ́. Àdúrà
Ọwọ́ yín wà lókè.
Àdúrà wọn fún bàbá àti gbogbo àwọn tá a gbé ètò ìdání. Gbogbo bàtà bọ́ọ̀lù ní pátá gbòǹgbò, ọwọ́ ayé ò ní tẹ̀ wá o.
Àṣẹ o.
Àti ayé ò ní mú wa o. Ọlọ́dún bàbá bá jẹ́ Akíntóyè, Olóyè Sunday Igboho, gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá ni lẹ́yìn odi ni, pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ohun tí wọ́n rọ̀ dànù atẹ́gùn tí wọ́n fẹ́ sínú omi ni, wọ́n ń sọ mọ́kúta ni, wọ́n ń sọ mọ́gi ni, káyọ̀fẹ́ mọ́ fẹ́ gbòó jòna ni, Ọlọ́run jẹ́ ẹ̀kan ràn wá ń bẹ́ o.
Àṣẹ o. Àṣẹ o.
Ààbò Ọlọ́run tó bù háyà tọ̀gá háyà táwọn Ọlọ́run fi máa bu ẹnì kọ̀ọ̀kan wa o.
Àṣẹ. Àṣẹ o.
Dání yìí n tó lè mú rọrùn dé bá wa lọ́jọ́ ọ̀la ni táwọn ọmọ wa ó fi rí tàn rí pa ni, Ọlọ́run ó jẹ́ wá sí musẹ́ o.
Àṣẹ.
Àwọn tí wọ́n dùn pé wọ́n fẹ́ bá ní àjò yìí jẹ́ mára wọn lọ́wọ́ tí èsì tí a lọ́wọ́, ẹ̀sẹ̀ tó lọ́ máa ṣe ní ibi Ọlọ́run bá ṣe wọ́n o, torí wípé tẹ̀mùlútù gbógun tọ́lọ́run, Ọlọ́run parẹ́ pẹ̀lú ẹ̀fọn. Ànábì Musa inú ọgbà fìrì àwọn ló gbé àtàbàtì fìrì àwọn àgbẹ̀ rẹ̀ parí sínú òkun mi ni gbogbo wọn parẹ́ tí ò ní lórí irun gbẹ tí wọ́n gbógun tirẹ̀ Yorùbá tí wọ́n láàní já ìlókun ẹrú àbí wọ́n fẹ́ dára jù fún wa lọ́wọ́.
Àṣẹ. Àṣẹ.
Wàlá wàlá kùwátà ilá abiláyò làṣìm. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Alfa S Lawal, ọmọ bàbá Ọlánàṣẹ.
Ẹ ṣé púpọ̀, Aláàjì wa. Àjíǹde ara túbọ̀ máa jẹ yín. Alàgbà Ọ̀rẹ́dọ́lá, ẹ béèrè ìbéèrè yín. Lẹ́yìn yẹn kò ní sí àyè fún ìbéèrè mọ́ o. Alàgbà Ọ̀rẹ́dọ́lá, ó yá, ẹ gbéra ńlẹ̀.
Ẹ ṣe olóòtú. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ fún mi ní àyè àti sọ̀rọ̀. Ẹ má bínú sí mi, I was driving from church, so in and out ni mo ń gbọ́ àwọn nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan. Some of my questions, ó dà pé wọ́n ti máa answer it, but eléyìí tó wà prominent tí mo dẹ̀ fẹ́ dìde address, tí mo dẹ̀ fẹ́ kí bàbá bá wa dá sí òun ni pé Tinubu is now there as a president. Initially, èmi tí mo wà bí, mo wà lára àwọn tí ò gbà tiwọn.
Pé kí náà ń wá kiri, whatever, this and that, pé ó yẹ kán lè support the deputy wọn, but by any means or every means he is there as the president. Wọ́n dẹ̀ jẹ́ ọmọ wa nílẹ̀ Yorùbá. So question tí mo wá fẹ́ béèrè ni pé at this time around, mi fẹ́ kí mo mọ̀ pé ìjàngbara yìí jẹ́ pé àwọn Yorùbá, ẹ̀yin aṣáájú wa àti gbogbo àwọn tó ti ń ṣe bẹ̀rẹ̀ lórí bàbá, ẹ ti ń ṣe takuntakun and very very impressive, but mo wá wò ó pé àwọn ìjà kan wà, there is always a time tó jẹ́ pé àwọn Yorùbá ń pariwo pé mọ̀jàmọ̀sá làwọn máa kíkanjú lógun. Now that ọmọ wa wà ń bẹ̀, will it not be more appropriate for us láti line up in a way kí irú àwọn bàbá àti team kan kan lọ meet pẹ̀lú Tinubu, rather than kákàndá yín pé ọmọ wa wà ń bẹ̀? Kí it's like some people be saying, mo láwọn tó ń sọ pé kí la ń wá káàkiri at this point in time, káwọn kan tó ń fẹ́ ṣe, because while OBJ was there, it's like pé àlọ́mọ wa ń bẹ̀ sọ pé kò kàn fẹ́ gbọ́ ìtì nípa Yorùbá, but now this man is there, wọ́n dẹ̀ fojú ẹ̀ rí nígbà tó jẹ́ gómìnà Èkó. So this is the time for us, and it's been embarking on some decentralization pé will it not be appropriate for us to link up with him in
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ká lè fún bàbá láyè ká máa address, ká máa advice wọn than ká
Ẹ ṣeun, ẹ ṣeun, alàgbà Ọ̀rẹ́dọ́lá. Ẹ ṣeun, ìbéèrè yín ti yé wa, ẹ ṣeun. Ìyá wa Odùwọlé, ẹ múra sílẹ̀ láti bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá lẹ́yìn tí wọ́n bá dá àwọn ọmọ ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin. Bàbá wa, ìbéèrè mẹ́rin ló wà nílẹ̀, a sì fẹ́ kí ẹ kó mẹ́rẹ̀ẹ̀rin papọ̀. Ìkíní òun ni wọ́n sọ pé àwọn ọ̀tá wa wọn ò sọ fún wa tí wọ́n ti wá ká wa mọ́lé, èyí ṣe tí àwa náà láti sọ fún wọn kó tó di pé àgbèjà ara wa. Ìkejì òun ni ọ̀rọ̀ ìtànkálẹ̀ ohun tí a gbé dání yìí, bí eku ilé ṣe máa gbọ́ tó máa sọ fún toko tí gbogbo ayé á mọ̀, pàápàá nílẹ̀ Oòduà. Ìkẹta òun ni ọ̀rọ̀ lẹ́tà tí ẹ kọ sí Tinubu. Wọ́n ní tí ò bá fèsì ìwé yìí, kí ni ìgbésẹ̀ tí a tún fẹ́ gbé? Àti pàápàá ìjọba Tinubu ti ń ṣètò tó jẹ́ pé gbogbo àwọn èèyàn wa máa pera wọn ní ọmọ Nàìjíríà, oníkálukú ò ní rántí ilé bàbá ẹ̀, Nàìjíríà la máa máa pè ní ilé. Ìkẹrin òun ni pé ọmọ wa ni ó ti wà ńbẹ̀ báyìí, kí ni a tún fẹ́? Bàbá, ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin. Wọn ò tí ì ṣí òpó ìsọ̀rọ̀ yín o bàbá, àti ìgbọ́ yín.
Ọ̀rọ̀ pé wọ́n ní ẹnìkan kan ò ní máa jẹ́ ethnic group kankan mọ́, gbogbo ẹ̀ máa jẹ́ Nàìjíríà is a criminal offence in the world, and we are going to drag them to the farthest end. Crime nìyẹn against humanity. We are going to sue them. Ààyè àwọn kó má kí Tinubu má kó má yà á lẹ́nu pé àwọn ọmọ ìyá òun á gbé òun dẹ́wọ̀n in the international arena. Yeah, because if he tries to do that, we will have to take action against him. You cannot change the identity of a nation. You cannot. It's a crime. So àwọn tó tán bá rò pé ó lè ṣeé ṣe kán gbàgbé ẹ̀. We are going to fight it to the very last end. Àwọn ọmọ kéékèèké wà tán ready láti jà and even give their lives if necessary. Èmi tẹ̀ járúgbó tí mo lè, but àwọn ọmọdé wà tán ready láti ja ìjà yẹn, and their lawyers tó ready láti lọ sí the highest court on earth in order to stop the and tó bá dẹ̀ ní official tó fẹnu ẹ̀ sọ wípé a máa change ẹ̀gbọ́n wọn ò ní jẹ́ kí president sọ àwọn a máa change identity kálukú, that official will go to jail for sure. So ká gbàgbé ẹ̀, kò sẹ́ni tó lè ṣe wọ̀nyẹn. Kí tún ni question?
Lẹ́tà tí ẹ kọ sí Tinubu sà, tí ò bá fèsì, kí la máa ṣe?
A ti kọ lẹ́tà sí Tinubu. Tá a bá kọ sí, tí ò bá dáhùn, a tún máa kọ sí, a máa máa yọ lẹ́nu. It's his duty to answer us. Government does not exist only to be using the law láti flagellate àwọn èèyàn, láti beat èèyàn. If we have a concern and we write a peaceful, respectful letter to our president, it is his duty to answer. Tí ò bá dáhùn, àsọdẹ nǹkan mìíràn mọ́ lọ́wọ́. That's it. We will not give up until he answers our letter. He has a right to say pé nǹkan tẹ́ni kò ń ṣe yẹn, òun ò lè ṣe é, ṣùgbọ́n pé kò ní dáhùn rárá. Ah, àfà o. Kí ni the other question?
Ọmọ wa ni Tinubu tó wà níbẹ̀ báyìí. Kí ni ipa eléyìí kó nínú ìrìn àjò wa yìí? Ṣé ó yẹ ká tún máa sọ pé à ń fẹ́ nǹkan kan?
Ọmọ wa ni, ọmọ wa ni, àwa la ní
Ó ti dé. Oh.
Ẹgbẹ́ wa ní. Kíní kan ni.
Òpó ìsọ̀rọ̀ yín ti dí sà, òpó ìsọ̀rọ̀ yín ti dí sà, ẹ tún bá wa ṣí.
A lè sọ wípé ọmọ wa kan fẹ́ di governor, di president, àbí pé ó fẹ́ di, àbí pé ó ti di president, ká wá sọra wa dẹrú ní Nàìjíríà, ká túbọ̀ wá lọ sóko ẹrú ju bíi ti tẹ́lẹ̀. Ah ah. Ńgbà tó bá ní kí gómìnà kọ̀ọ̀kan lọ máa fún àwọn Fúlàní nílẹ̀ lórí ilẹ̀ wa. Ńgbà tó bá gbé èèyàn kan dìde tó lóun ní leader àwọn gbogbo àgbẹ̀, òun lọ bá àwọn Miyetti Allah ṣèpàdé, àwọn á lè wá dárúgà sílẹ̀ nílẹ̀ Yorùbá, àwa náà lọ. Ńgbà táwọn kan bá wá ń sọ wípé a ní máa jẹ́ Yorùbá, a máa jẹ́ Nàìjíríà. Ṣé do we owe such a son any loyalty anymore? A máa dìde, a máa jà, we will fight him as if we never knew him before náà ni. That's all. I hope he won't push us to that point. Okay? We will have to fight because kò lè wá gbé Fúlàní lérí ilẹ̀ wa. Àwọn Fúlàní ni wọ́n fẹ́ lé kálukú kúrò lórí ilẹ̀, káwọn gbà ká sọ gbogbo ẹ̀ di Fúlàní homeland. Àwa Yorùbá, you want us to accept that because you want to be peacefully president? Wọ́n lérí máa pé wọ́n ń bọ̀ wá take Aso Rock, wọ́n lé ẹ kúrò ń bẹ̀ wá kẹ́kẹ́rẹ́ kan. 2 weeks later, wọ́n sọ pé kán lọ máa fún wọn níbẹ̀. Is that how to manage the affairs of society? You are placating criminals in order to remain president? Bàbá, ẹ̀ka tó bá gbà la máa fún ọ.
Kò burú sà. Ìbéèrè alàgbà Ojúromi ni ohun tí à ń ṣe nípa ìtànkálẹ̀ ohun tí a gbé dání yìí tí gbogbo mùtúmùwà nílé tí wọ́n á fi gbé dání pẹ̀lú wa.
Ara ẹ̀ náà ni mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, synchronized messaging by our media people, that can be very useful. Then I to create a youth command nílé tí wọ́n ń ṣiṣẹ́ gan-an, tí wọ́n ti ń kóra wọn káàkiri. Bẹ́ẹ̀ wọ́n bá pè láti Kogi lé ni wọ́n á pè láti Ọ̀yọ́ lọ́la, wọ́n á pè láti Èkó and so on. They are all over the place. Iṣẹ́ ń lọ gan nílé gan o. Ẹni tí ò bá sí lérò pé ó lè máa rò pé iṣẹ́ ò lọ, iṣẹ́ ń lọ gan ni gan. We are a large population. We are about 60 million people. So bá a ṣe máa ṣe tí àwọn most of our people á gbọ́ message wa. But kíní kan wà tó ń help wa, the enormous poverty now in the land, yẹn náà help wa, ìyẹn help wa. It is becoming very easy to preach the message because people know that àwa Yorùbá àpò ọ̀bẹ eléyìí, kí ló wá dé? There are many families now tí ò lè feed ọmọ wọn mọ́. Many families don't send their children to school anymore because wọn ní oúnjẹ tán lè fún àwọn ọmọ wọn ẹ̀kọ́ tó kúrò láàárọ̀, wọ́n tó kúrò nílé láàárọ̀, wọn lóúnjẹ tán lè fún wọn, wọn dẹ̀ lówó tán lè fún wọn pé kán fi ra oúnjẹ jẹ lọ́nà. And in any case, ẹ̀rù ń bà ọ̀pọ̀lọpọ̀ family pé wọ́n lè kidnap ọmọ wọn lọ́nà àbí wọ́n pa. So a lot of Yoruba families are no longer sending their children to school.
Ẹ ṣeun sà. Ìbéèrè alàgbà Òbílàdé òun ni wípé àwọn ọ̀tá wa, wọn ò sọ fún wa tí wọ́n fi wá ká wa mọ́lé. Èé ṣe tí àwa náà fi máa gba àṣẹ kó tó di pé a gbèjà ara wa? Ìyẹn gan ni ìbéèrè àkọ́kọ́.
Kò sẹ́ni tó fẹ́ gbà Sẹ́ni tó fẹ́ gbàṣẹ, à ń gbèjà ara wa dáadáa. A sì já ìjà kan ní Kwara State ní ìjẹta. Kò sẹ́nì kankan tó sọ pé a máa fún yàn ní notice pé a fẹ́ jà.
When they come, we meet them. And these people in Kwara State called me in the night pé àwọn Fúlàní kan ti dé síbí yìí o, wọ́n pa ọmọ kan. Àwọn náà dẹ̀ tẹ̀lé wọn lóru yẹn, lókùnkùn yẹn, and they killed some of them too. Yeah. So àwa ò sọ pé à ń dúró de anybody o. We will defend our land when it is necessary to defend our land. That's all.
Ok sir, ìbéèrè tí ó kẹ́yìn.
A dẹ̀ ti sọ kinní kan fún àwọn ọmọ wa. Tẹ́ ẹ bá tẹ̀lé àwọn Fúlàní, tí Ọlọ́run bá kó mú wọn lé yín lọ́wọ́, tẹ́ ẹ pa wọ́n, ẹ má pariwo ẹ̀. There is no need for you to make a noise about it. Gbogbo eléyìí tẹ́ ẹ lọ máa ṣe fídíò, máa ṣe kinní, no more video. Okay? That is it.
Ẹ ṣeun. A ti lé ní 70 sí ìpàdé báyìí, ìpàdé sì ti ń kásẹ̀ nílẹ̀ díẹ̀díẹ̀. Ọmọọba Adélékè, mo rí i pé ẹ nawọ́, mo sì rí àtẹ̀jíṣẹ́ yín lórí ìbéèrè.
Sọ pé ẹ sọ pé èèyàn méjì.
Bẹ́ẹ̀ ni, a fẹ́ ìbéèrè yìí, mi ò mọ pàtàkì ẹ̀ ní wọ́n ti tẹ̀ sí àtẹ̀jíṣẹ́, ṣùgbọ́n tí mo bá kà á níbí kò lè yé wa torí kò yé èmi gan dáadáa. Òun ni mo fẹ́ fi àyè gbà wọ́n pé bóyá kí wọ́n béèrè. Wọ́n ní wọ́n fẹ́ béèrè nípa álífábẹ́ẹ̀tì àébàjì ogbè, mi ò sì mọ tí.
Ah, okay. About 2 years ago, one of our brothers, ó lóun gòkè Ìdànrè. Òun rí writing kan tán chisel into the rock, ancient writing tí àwọn ayé ará àtijọ́ tán chisel into the rock. Pé, ah, ó dàbí pé àwọn bàbá wa ní alphabet láyé àtijọ́ o. So ó dẹ̀ gbé wálẹ̀, ó ti ń pariwo ẹ̀ alone. Finally, ó wá gbé bá mi about 4-5 months ago. Èmi dẹ̀ ní, ah, okay. Irú nǹkan bí eléyìí tó bá ṣẹlẹ̀ anywhere in the world, the first thing ni pé ká get àwọn archaeologists wa kán lọ bẹ̀. Kán lọ síbẹ̀, kán wá sọ fún wa exactly bó ṣe jẹ́ nǹkan. Is this an ancient writing lóòótọ́? Àwọn archaeologists ló lè bá wa sọ yẹn, historians ò lè ṣe é. Tí àwọn archaeologists wa bá lọ síbẹ̀, tó bá sọ pé yes, ancient writing ni lóòótọ́, that's a big boost to Yoruba history, very big boost. So mo ti sọ fún wọn wípé all right, ẹ plan expedition, àwọn archaeologists kan wá lọ bẹ̀. Èmi bàbá yín màá wá owó ẹ̀ máa fún yín. So they are planning now to go. Mo dẹ̀ ti promise wọn iye kíyè tí wọ́n bá need, I will give them the money. Okay.
Ẹ ṣe púpọ̀ sir.
And it will be ayé àwọn tó ń sì sọ fún mi pé wọ́n fẹ́ lọ, about three archaeologists, two assistants and two security or something. So èèyàn bíi mẹ́jọ lọ náà fẹ́ kó lọ.
Ẹ ṣeun sà. Gbogbo àwọn èèyàn tí wọ́n bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, àwa 74 tó ti wà nípàdé báyìí, ẹ pè nọ́mbà yìí: 718-954-0991, 701-954-0991 tí ó tẹ̀léra wọn. Lẹ́yìn ìpàdé, tí ẹ bá pe nọ́mbà yẹn, a ó máa ṣe àlàyé bí ẹ ṣe máa darapọ̀ mọ́ wa. Ìyá wa Ogunwọlé, ẹ ṣeun, ẹ kú ìfarabalẹ̀ látẹ̀kọ̀. Ẹ bá wa kí bàbá, kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, kẹ́ sì bá wa dágbére fún wọn.
Ẹ ṣeun, alàgbà Bámiṣílẹ̀. Bàbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti tàkúrẹ́ àti tèkìtì kí yín pé ẹ káàbọ̀.
Àgbéjọwọ́ nìkan.
Ẹ kú ìfarabalẹ̀ pẹ̀lú wa. Màá kọ́kọ́ sáré kọrin kékeré kan pé bàbá o, bàbá o, bàbá o, Olúwa jẹ́ kí bàbá pẹ́ fún wa. Bàbá o,
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa jẹ́ kí bàbá pẹ́ fún wa.
Olúwa jẹ́ kí bàbá pẹ́ fún wa. Bàbá.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.